Hello everyone, welcome to Toyeen Talks. For watching till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Dorcas ni á mọ̀ pé Dorcas ló ṣe ṣá, ó máa bọ́ sí ọmọ máa ṣe fún kọ́kọ́ fún kọ́kọ́ ni ọmọ àlè dẹ̀ ní ẹ. Gbogbo àwọn tó gbogbo ẹbí ẹ ló ti lọ kó jẹ. Ìwọ tún lè lọ padà bá ti ará Maryland, ó tún lè padà lọ bá. Ọlọ́run ó ní principle. Nǹkan tí mo hate nínú ọ̀rọ̀ ẹ̀ ni because you are very weak. Ó kàn máa ń ṣe bẹ́ẹ̀ nípò strong ni. Tó bá yẹ pé o ní principle ni, èyí tí bàbá yẹn ṣe fún ẹ yẹn, tẹjọ ṣe wáńkì wáńkì, gbogbo tó ṣe fún ẹ, tó ti expose ẹ to some extent yẹn, kò yẹ kó padà lọ síbẹ̀. But you weak, you are very weak because o ń wá support. Tó bá yẹ pé o dá dúró ni, o tó jàjà ni, tó ọ̀ràn bá ti débi kan ní stage kan ní life yẹn, kò yẹ kó padà lọ bá wọn. You shouldn't even bother to think about them, no way. But because you are very weak, o ò kì í ṣe ọmọ gidi kan, o ò dẹ̀ ní ọpọlọ. Gbogbo ẹbí ẹ pátá ló ti kó jẹ. Wàá máa bọ́ta, àwọn máa ṣe bí pẹ̀lú àwọn wo ibi tó ní tìjú dé, wàá tún máa bọ́sì pẹ̀lú gbogbo òṣì tó ti ṣe. Your ex boyfriend gbé kinní ẹ̀ jáde, orí ẹ̀ burú, wàá tún máa purọ́ òun òmò pé ó ti marry. Àǹtí kan wà mí báyìí tó máa ń bá mi sọ́dọ̀. Mo ní ìwẹ́ èmi wọn èmi mú yàn dáadáa, wọn ò dẹ̀ fi ọpọlọ mi kò dẹ̀ yí sódì. Èèyàn ń sọ nínú fídíò yìí pé we are both married. Ẹ̀dẹ̀ ẹ sọ pé kò mọ̀. Kí lẹ́ sà?
Nǹkan tí mo fẹ́ sọ náà nìyẹn sẹ́ ẹ̀hún bẹ́ẹ̀ ti sọ yẹn. Mo ní sẹ́ ìgbọ́ pé nǹkan tí ẹ̀ sọ pé we are both married ni.
I know, àǹtí èmi mo mọ àǹtí ẹ̀dẹ̀ sọ pé ó nílò àwọn tó yìí ń tẹ̀lé nìyẹn, àwọn tó yìí ń tẹ̀lé nìyẹn. Ó ní olóhùn ò mọ̀. Can you imagine? Okay, olóhùn ó dẹ̀ ti ń sọ̀rọ̀ ẹni tó sọ pé o fẹ́ lọ́kọ, ó dẹ̀ ti, I mean, gàlí ṣẹ́ni ó máa ń irritate mi tí wọ́n bá ń play on my intelligence. Ó máa ń irritate mi gan. Wọ́n ló bá sọ pé o ní ọkọ títí ẹjọ́ lọ sí Amẹ́ríkà, wọ́n tún máa dé gbẹ̀rígbẹ̀, ó tún wá lọ sí wà Nàìjà, ó tún wá sọ pé ọba kan ó ń ṣejú sí ẹ, bóyá o ti máa dolórí láìpẹ́ yìí. Ṣé wèrè làwọn tó ń wù ẹ́ ni?
Ọba tó fún lóyè gbẹ̀yìn yìí, ẹ́ ọba tó fún lóyè gbẹ̀yìn yìí, tí yóò bá fẹ́ díẹ̀ ló máa kù.
So kò lọ́kọ, èmi náà kò lọ́kọ náà. So ti admit pé òun lọ́kọ, torí àgbọ̀ yìí pé yóò lè fọkọ méjì at the same time. So ti admit.
Ó ti admit nígbà tí ìwé ẹ̀ kọ́kọ́ jáde pé òun àti nọ́ọ̀sì àwọn ò sí.
Bọ̀ lẹ́yìn ìgbà kan sọ pé òun lọ́kọ òun ti lẹ́yìn ìgbà kan ni àwọn tá ti ẹ̀rù pé wọ́n lọ́pọlọ, wọ́n kàwé, àwọn bí òòṣà tó lọ́pọlọ tó kàwé sí ẹ̀ náà tún sọ yìí pé it's good to marry your friend, to marry your husband as your friend, to marry a friend as ṣé mo kàn pé ṣe yín ilé kàwé ṣá, ẹ kò fẹ́ máa tẹ̀lé ṣá nítorí pé ẹ̀ láìka Àbíkẹ́. Èèyàn sọ yìí pé òun ò lọ́kọ.
Ṣe tí tó bá sọ̀rọ̀ nípa relationship ẹ, tí òòṣà bá sọ̀rọ̀ ńbẹ, ẹ má listen. Ẹ má listen. Tó bá sọ nǹkan mi, ẹ lè gbọ́ bọ̀. Tó bá ń sọ̀rọ̀ nípa family kìíní, ẹ má tó òòṣà bá sọ, ẹ gbàgbé ẹ.
Ẹ mọ̀ kọ́ tóbi tiẹ̀ rí ṣé ní gbogbo wọn yẹn àti wọnú àtòṣà, wọn ò like common enemy tán ní làbìkẹ́, wọn ò like òkété rárá. Torí mo rí show kan tí wọ́n ní ṣe, wàláì, she nailed it nípa Dorcas, she nailed it. Ọlọ́run, ó ṣe ìtọ́ parí kí lẹ́sà.
Wọn ò ní choice ní sẹ́.
Wọn ò ní choice ni, wọ́n dẹ̀ ní choice. Nǹkan tó máa jẹ ní ìjẹ́kọ́ gbọ́n ẹ. Tó bá ní problem, Dorcas àbáwọn dáwó. Why are you putting yourself in problems? Nǹkan tó ṣe ṣé Dorcas ń bọ́ wọn ni, nítorí pé tó bá ní problem, á bá wọn dáwó náà ni. Kò sí wọn méjì tó ń ṣe wọn. Àwọn èèyàn tó ń dẹ̀ lọ Dorcas, àwọn èèyàn tó lọ nígbà tí mi mọ bí mo ṣe lè máa lọ síbi tó pè mí sí, kí wọ́n á ní ta ló mọ̀, ta ló mọ̀, sọdárì kẹ́ni tó mọ̀, kí wọ́n á ní à mo mọ Mr Sunday Omiyan, mo mọ̀ wọn, mo máa kí ló kọ́ mi pẹ̀lú gbogbo rádaràda? Ẹgẹ́ ẹ̀tẹ̀ òun rìn káàkiri bí ìgbóná.
Ìgbà tó lọ sọ́dọ̀ bàbá Ọ̀ní náà, ó lóun ní second in command Àbíkẹ́.
So
ọ̀tún náà ló yẹ ló yẹ.
So àwọn tó ń tẹ̀lé wọn ò rí pé ó ní low self esteem ni. Kí n kàn lọ sí Nàìjíríà ń sìn, kí wọ́n lọ síbi kan, kí wọ́n máa kí ẹ bó ṣe ń wò bí olè nígbà tó lọ sí kíní Gani, bàbá Gani yẹn, bó ṣe ń wò, kò sẹ́ni tó rí, kò sẹ́ni tó mọ̀, because she doesn't even align with the people there.
Nígbà tó ń Téèyàn kan bá dúró tó dàbí erin, wọn wà ní sá.
Kí ló dé? Ó dàbí ọmọ kékeré sà.
Mo nígbà téèyàn kan bá dúró tó dàbí erin, wọn wà ní sá.
Ó dàbí ọmọ kékeré tó mú lọ síbi birthday, tó wá ń wáyé àti bàbá ẹ̀ ní party, tí òun ibi tó ń lọ ní party, ọmọ kékeré tó wá ń wò fòfòfò pé where is mommy, where is daddy? Ó ń wò ní kò tí ẹ mọ ibi tó máa rìn sí. Kí ló dé? Ṣógun láyé ni? Kò lọ síbi kankan, lọ máa wá ẹni tó wo kọ́kọ́ máa kó question ẹ pé ta ló mọ̀, kí ló wá ṣe ń bí, kí ló sá ní èmi náà mọ lágbájá. Ah, Ọlọ́run, Ọlọ́run, kí ló ń sà?
Mo ní at her age, ó sì máa bẹ̀rẹ̀ lọ́wọ́ pé ta ló mọ̀.
Dárúkọ èèyàn kan tó mọ̀. What an insult on my person. Dárúkọ èèyàn kan tó mọ̀.
Máa kẹ́ mo mọ kinní kan. Why? Nǹkan tó mọ̀ lè mú mi ṣerú nǹkan bí yẹn, tó bá yẹ pé bóyá wọ́n ní ẹ̀mí mi wà duplicate tó wà lára mi, bóyá mo fẹ́ kú, because mo kò necessary. Kí lẹ fẹ́ fún mi? Kí lẹ fẹ́ fún mi tí màá fi máa lọ síbi kan, máa jọba tó pé yí pé ta ló mọ̀ bọ́? Torí pé ó ń wá gbajúmọ̀ káàkiri, àbí kẹ́ mọ àwọn olóyè, èmi náà fẹ́ mọ àwọn olóyè. Ibi tó kù ń sìn, tí èèyàn kan bá bá ń sìn ẹ́, tí ẹni ẹ bá sọ yí pé kó fún òun ní anything, òun á mú dọ́dọ̀ Wàsíù K1. Ah, in fact, ó mà kò ní kó bàtà tó máa fi débẹ̀ o. Nǹkan tó kù sí nìyẹn o, àbẹ́mọ̀.
Bẹ́ẹ̀ni.
Ah, nǹkan tó kù sí nìyẹn. Kí ló dé bí wọn bá ń rí? Kí lẹ́yìn sà?
Mo ní adébẹ̀ o. Ah.
Ah, débẹ̀ o. Mi ò rí ẹni tó wà gullible tó gẹ̀ yẹn.
Wàláì.
Kí ló dé? Ó dẹ̀ ń rìn káàkiri, owó bàtà, ó ń rìn káàkiri. Kí ló sọnù? Kí ló ń wá? Ò ṣe é rí mọ́yàn, ò tiẹ̀ ṣe é mú jáde. Ah, ó mọ̀ pé àwọn gbajúmọ̀ yìí náà, wọ́n máa ń fẹ́ fi àwọn èèyàn ṣe wípé look at èèyàn tí wọ́n mọ̀ wípé bó ṣe rí, ó ò ṣe é mú jáde. Gbogbo Twitter yẹn, gbogbo báwọn ṣe sọ, gbogbo filter yẹn kò jẹ́ àwa. We want to see the real you. Kò jẹ́ wá kókó sì lọ. Olórí burúkú, ọmọ òfò, ọmọ àdánù. Ó kàn ń ṣorí burúkú, ò gbádùn, ò gádà, òun rìn káàkiri bí ẹni tó
Ẹni tó ní gbóná lára.
Jẹjẹjẹ. Ó ṣáàrí Ṣadé bó ṣe ń ṣe. You don't have to go to nursing school. Gbogbo èèyàn kọ́ ló máa lọ sí nursing school nílùú òyìnbó náà. Gbogbo èèyàn kọ́ ló máa nurse. Kó dẹ̀ wọ́n tẹ̀ ti jí ṣọ́ọ̀bù, kó dẹ̀ rọra máa ṣe ilé ayé yẹ wẹ́rẹ́wẹ́rẹ́. Irọ́. Ó wá fi ó dá kéèyàn appreciate nǹkan tó lọ́run ṣe fún. Ó wá fi inú comfort zone ẹ sílẹ̀, ó wá wá sí Nàìjíríà, wá ń ṣorí. Ṣé Nàìjíríà wá dùn láti gbé bẹ́ẹ̀ yẹn ni tíyàn bá ní choice? Tó wá ń ṣorí burúkú káàkiri, wá rìn káàkiri bí ẹni tó ṣe pè fún. Ó wá wá gbàdúrà tó bá dáràn, wọn ò ní mú ẹ. Yàrá ìyá yẹn lọ tó wà tó declare àwọn tiẹ̀ dì, wọ́n pàpà mú wọn ni. Àwọn tó dẹ̀ wá ń sọ fún ẹ, ṣé ẹ tiẹ̀ ní sùúrù náà, àwọn abúlé jẹ̀bi yẹn, ṣé wọn ò lè sọ fún pé kó lọ rojú ara, kó lọ àbí báwọn ṣe sọ, wọn ò lè sọ fún ni?
Ẹ̀rù ń bà wọ́n.
Àwọn abúlé jẹ̀bi yẹn.
Ẹ̀rù ń bà wọ́n.
Ìyẹn náà lórí burúkú lòun àṣìrò àbò ẹ sábọ̀dì gbé, ó gbé orí burúkú lé lọ́wọ́. Àwọn tó gbàǹjọ́ títí náà gbàbọ̀, ó lóun àṣìrò, wọ́n ń kí pé congratulations. These people are very delusional. Wọ́n wà delusional o. Tẹ́ bá yẹ àwọn tó ń wò wọ́n, tẹ́ bá wo àwọn tó ń wò wọ́n, ẹ́ wọn ò tó nǹkan kan. Ẹ máa rí 2 days, 3 days, 4.5 people náà, because wọ́n rí pé nonsense náà ń ṣe. They are delusional. They are sick people. They are sick. They don't know what they are doing. I'm telling you. Why are you supporting nonsense? Kẹ́kọ̀ọ́ má sọ nǹkan kan, ó better. Kẹ́kọ̀ọ́ purọ́ pé ẹ̀ sí around, ó better. Kẹ́ máa sọ kílẹ̀ ń sọ? Kílẹ̀ ń sọ? Ẹ̀ ń support nonsense. Èèyàn ń ṣe orí burúkú. Instead kẹ́lẹ̀ sọ fún pé ó mọ nǹkan, gbogbo nǹkan tó sọ òótọ́ ni, ṣùgbọ́n lọ ṣàlàyé ara ẹ̀ fún wọn bẹ̀ yẹn. Because orí social media kò lè work. It's just like you are wasting your time. Public opinion àmọ̀ kò matter, but èèyàn tó wà lórí iṣẹ́, gbogbo èèyàn tó ń wo àwọn kinní yìí, a lot of people, wọn ò ní Down syndrome bí ìwọ Dorcas. Àwọn tó dẹ̀ believe pé wọ́n support ẹ̀, wọ́n ń kàn ẹ̀ ni. Àwọn kàn fi ẹ́ cruise ni, wọ́n dẹ̀ fi ẹ́ ohun develop page wọn. Gbogbo àwọn adé adé yẹn, wọ́n fi ẹ́ develop page àwọn ọmọ oríire yẹn, wọ́n fi ẹ́ develop page wọn, because wọ́n mọ̀ pé nǹkan tó bá fẹ́ gbọ́ náà máa sọ fún ẹ. Wà láì, òótọ́ ni mo ń sọ fún ẹ yẹn. Mo hate ẹ kú, but màá yìí sọ eléyìí fún ẹ gẹ́gẹ́ bí òótọ́. They can't stand your guts. They can't stand you because wọ́n rí i pé èèyàn kan tó mo rí kan nínú wọn tó sọ yìí pé ẹ má gbọ́ o. Mo rí kan nínú wọn tó sọ yìí pé ẹ ló sà.
Ológun gbọ́yìn.
Mo ń gbọ́ tí kan nínú wọn tó ń sọ òṣì tó ní ó ṣe Lisa, mo ní Lisa John, ó ṣe Tóyìn Ọ̀gàngán, ó ṣe lóore, ẹ máa nǹkan tó máa ṣẹlẹ̀ sí ẹ kó sì lọ, kò ní yẹ gbogbo yín. Ó lè wo ló ṣe, ó fún ní 1 million kó máa fi bá bú àwọn èèyàn nítorí gbọ́ káàsì ń ṣe orí bó kéèyàn ṣe oríire. Ìgbà tẹ ó yẹ kẹ́yìn náà mú ọ tí wọ́n ọ̀dọ̀ Àbíkẹ́ lòun ti kúrò. Tí wọ́n Àbíkẹ́ ló ní kó fòkò ní ṣòyí ló fẹ́ ní òfẹ́ rí ní ò tiẹ̀ fẹ́ rí òye ẹ̀ tí ọmọ tó ní kó máa gbé ọmọ ẹ̀ ṣépè níjọ́ tí ọmọ títí ẹ̀ ká má lọ ọmọ Àbíkẹ́ ṣépè nígbà tó ń ṣe birthday fábíkẹ́, tí wọ́n ọmọ Àbíkẹ́ ṣe birthday. Ẹ̀yin ò tiẹ̀ ṣe. Why don't you guys look back and say, "Wait a minute, at least she was with Àbíkẹ́, she was working under Àbíkẹ́"? Ó dẹ̀ di ọ̀tá burúkú báyìí. So nǹkan tó ṣe kò lẹ sẹ́ni tó wò yí pé nǹkan tó ṣe ló ń gbà, nǹkan tó ṣe ló gbà náà. Ìwọ tó wà lọ́dọ̀ èèyàn tó sọ di ọ̀tá ẹ̀, tó declare war pẹ̀lú ẹ̀, wọ́n á fẹ́ kí ẹ tó wà lọ́dọ̀ wọ kó declare friendship pẹ̀lú ẹ̀. It doesn't work like that. Kó tí wọ́n bá ṣe ni wọ́n máa gbà, but ẹ̀ rí yẹn Ẹ mọ nǹkan tó máa gbẹ̀yìn, kò jẹ́ nǹkan tó fẹ́ gbẹ̀yìn tó yẹ gbọ̀ngàn ju oríire àti àlùbáríkà lọ. You can see owó ti manifest already, tó ti manifest. Olórí burúkú tẹ̀ ń tẹ̀lé. Kí lẹ́ sà?
Mo ní ẹlẹ́dẹ̀ bímọ sí lójoojúmọ́ ni.
Exactly. Olórí burúkú tẹ̀ ń tẹ̀lé òun ni oníkẹ́ wo dáadáa, because èyí tóun ti ń bọ̀, tó bá yẹ pé bóyá òun àtàbí kẹ́ńsì wọn, ṣé èèyàn lè kó lọ́dọ̀ èèyàn kọ́dọ̀ rẹ̀ náà, kó dẹ̀ máa ṣe títí ẹ̀, kó dẹ̀ jọ máa ṣe mùkúlùmùkẹlẹ̀ àbí báwọn ṣe sọ wọn, torí pé olórí burúkú ló máa ń jẹun lẹ́sẹ̀ ní lára ẹ ti pọ̀ jù. Nǹkan tó wẹ̀ ò lè tó báyìí, ó máa fi gọ̀ǹgọ̀, ó máa lọ fi fà á ni. Ẹ rí gbogbo yẹn, ẹ wá ń sọ yìí pé ó ṣe Tóyìn lórí, ó ní wo ló ṣe Tóyìn, ó fún lówó kó máa fi bú yẹn sórí tó ṣe nìyẹn. Àmì yẹn máa ru orí kẹ tó sọ̀rọ̀ ẹ̀kọ́ ń ṣe orí burúkú torí pé nǹkan tó fẹ́ gbọ́ lẹ̀ ń sọ fún ẹ ṣe dáadáa dáṣẹ́ pa àwọn èèyàn kì í wò yín kò tó ní pé òṣì lẹ̀ ń ṣe, kó ní pé òṣì lẹ̀ ń ṣe. Ẹ máa lo 2-3 days, ẹ máa rí four point kìíní kan million, 4 point kan thousand plays, because kò sẹ́ni tó fẹ́ wo orí burúkú tẹ̀ ń ṣe. Èèyàn kò lọ́dọ̀ yìí, ó sọ́dọ̀ ta ẹ̀. Ẹ wá ń blame ẹlòmíì pé ẹni yẹn ó ń bu, ó jọ gàtẹ́, kò jọ gàtẹ́. Ṣé ẹ̀wọ̀n ẹlẹ́gbàá náà, ẹlẹ́gbàá ò try fún tó? Ṣé sísá mo pé ò try fún tó? Òun ló yọ lórí burúkú ọmọ dà. Ẹ̀yẹ ṣe bẹ̀rẹ̀ lọ́wọ́ yìí kú ṣe pé Dọ̀kásì nìkan làwọn èèyàn máa ń máa tà tẹ́ bá dẹ̀ máa ṣẹlẹ̀ ọmọ ológo ẹ̀ yẹra yín tàn.
Ológo kọ́.
Ọmọ ológo Dọ̀kásì, ẹ bá sọ pé wọ́n jẹ́ lọ́sì Dọ̀kásì. Ṣé Dọ̀kásì ló kọ́kọ́ ṣe àwọn nǹkan yẹn, àbí ìgbà táwọn èèyàn ṣe ló ṣe? Ẹ lu ọpọlọ yín, ẹ yé ṣe orí burúkú lórí social.
Àwọn ọlọ́pọlọ o.
Yes, ẹni tó bá yẹ pé ń jealous èèyàn á jẹ́ pé nìyẹn ló kọ́kọ́ ṣe nǹkan yẹn. Oyè tó lọ jẹ, àwọn tó joyè wọ́n ti joyè. Olórí burúkú ọmọ òun ló fẹ́ lọ jagbà àbí team wọ́n ṣe team, òun náà fẹ́ ṣe team. Gbogbo nǹkan tó ń ṣe ló fẹ́ ṣe. Òun ló ń jealous àwọn èèyàn nítorí kò mọ bí ó rí títí ẹ̀, ó kò mọ nǹkan tó lọ́n fẹ́ ṣe fún un tó bá yẹ pé ó wait for her own time, but rárá, nítorí pé kò lọ́pọlọ, ọ̀dẹ̀ ni òun ló ṣé bí tó jẹ́ bí wọn náà sọ lọ́mọ wọn sọ pé ọmọ tí gbogbo ayé ń ṣépè fún pé kò sí àlùbáríkà kún láì pọ̀ mọ́ òfò ọmọ òṣù, wọ́n ti ṣépè fún, wọ́n ti forí ẹ̀ gbọ́, wọ́n ti forí ẹ̀ rúbọ. Wọ́n ló sọ ọgbà gbogbo yẹn sí ìyálé mi o, ìyàwó mi o. It's so irritating, so sickening. Kọsẹ̀ kan tọ́ra yín ni. Ẹ mọ̀ pé orí burúkú ni gbogbo yín ṣe, gbogbo yín pátá, nítorí pé Àbíkẹ́ ò lè ever gbà wọ́n mọ́, òun ló ṣe tara. Mo sọ wípé secret club Àbíkẹ́ ni olórí burúkú ọmọ òfò yìí, ọmọ òkété yìí. Tí wọ́n bá rí wọn pè léde léde, ó fi pé ìwà yẹn kàn máa ṣé ní ṣe problem tí ó ní ni pé she lives for social media. Ó láyé ẹ̀ ṣe bàjẹ́. Ẹ fún wa ní show, àwọn show yẹn ń dùn burúkú burúkú lẹ́gbàǹgùn ní abẹ́rẹ́, ó ń gun gidi, àwọn show yẹn ń dùn. But she somebody, she ó wà narcissistic. Ó fẹ́ kọ́ máa gbúròó òun, ó fẹ́ kọ́ máa rí òun. Òun ò sí náà tí ẹ pé tí nǹkan kan bá ṣẹlẹ̀ sí wọn, bí Àbíkẹ́ ṣe sọ, wọn á wọlé, wọn á ṣe bí ọ̀dẹ̀. Tí ó bá ti apologize pẹ̀lú ẹni tí wọ́n bá rí demeanor ẹ̀, tó bá rí attitude ẹ̀, wọ́n á rí pé ẹni yìí ó ti báwo ni fẹ́ sọ, wọ́n á rí pé ó ti túbá, ṣebí túbá náà ni, ó ti túbá, ó ti sober. Wọ́n á rí pé yes, àwọn ògbúrú ẹ̀, that means pé ó ti sober nìyẹn, ó ti bí abẹ́ ó reminiscent pé àmì lọ ṣe mọ̀, ó ń wò yí pé àwọn bá dẹ̀ kó bá, but irọ́, ó ní láti bọ́ síta because she wants people to see her. She's so narcissistic. She wants people to feel like, oh, she's around, she's this, she's this, she's that. Ṣé bí Àbíkẹ́ máa ń lọ, bó ti lọ rí for 2 years tí ẹ pé kò sí nǹkan kan tó ṣẹlẹ̀, tí ẹ pé kò lọ, ìwọ ò lè ṣe yẹn. Nǹkan táwọn èèyàn máa ń ṣe nìyẹn. Tẹ́tọ́ máa padà yíyí máa wà lára wọn, àwọn èèyàn ní sọ̀rọ̀ wọn láì dá. Táwọn èèyàn bá tẹ̀sán máa pa ẹ má sọ ọmọ náà ṣe bó dẹ̀ ti ṣe bí kò dẹ̀, but ìwọ ò lè ṣe, o ò lè ṣe. Wọn máa bọ́ta tó bá dẹ̀ bọ́ síta, ẹ fún wa ní ṣe o, àmàdẹ̀ ní ṣe o, báwa ni gbogbo street ṣe gbẹ báyìí, kó sì lọ, kó lọ kú dànù, kájá jòkó ẹ̀ mẹ́rin. I can't stand you. Lórí burúkú ọmọ ilé ẹ̀fín sílẹ̀ kí tún lọ wọ́ọ̀mì fọkọ́ mi, kí túbọ̀ jẹ́ dáadáa. Olórí burúkú, torí ẹ̀ ni mo ṣe sìn, torí mo rí pé yóò àwọn tẹ́ẹ̀dì olùgbà tó bá mu kí tó fi ilẹ̀ ọmọ òfò, kò ní yẹ, kò ní yẹ, kò ní yẹ, kò ní yẹ. Sábọ̀dà àti gbogbo àwọn tó ń tẹ̀lé yín àtàrí abúra jẹ̀bi, gbogbo yín pátá, kò ní yẹ yín, ẹ̀ ní ṣe oríire. Nígbà yìí náà ṣe ń ṣépè fáwọn èèyàn nìyí, àwọn wèrè. All right, sir.
Ẹ ṣeun gan ni. Èpè ló ń jà àwọn méjèèjì náà níwèé. Ẹja tó padà sórí iṣó. Ah, ó tó parí o. Hello, mọ̀mí.
Hello, Mr. Faboyimika. Ṣe rí torí àbúrà jẹ̀bi yẹn mo ṣe wọlé. Ṣe rí, mo máa ń wò as a stupid person. Age group lòun àti Ìyá Ìbàdàn. Ìyá Ìbàdàn bọ́ kò nínú ẹrú. Ó di èèyàn. Ìwọ jókòó sínú ẹrú ìṣá. O ò tiẹ̀ fẹ́ ẹwọ ẹ̀yin náà. Ẹ̀yin tún kù ń bẹ̀. Kò tiẹ̀ fẹ́ improve ayé ẹ̀. Bí kò máa ṣe bí egbére lẹ́yìn Mọ̀mí Esabod lọ. Ṣẹ́rí òun ni mo wà láì ipe what a nuisance, idiot lóbìnrin, ó dẹ̀ ń pèrè ní 50 something, ó dẹ̀ sì ń ṣerú. A máa sọ̀rọ̀ bẹ́ẹ̀ ni tó ò nọpọlọ, a máa sọ̀rọ̀ bẹ́ẹ̀ ni tó ò ní ọmọ, a máa ṣerú nígbà tí wọ́n ń ṣerú fún ìyá mọ̀mí Esabod tó tiẹ̀ lè wò pé ṣebí ìyá Ìbàdàn kò ń bẹ̀, ó ṣoríire. Awí tó ń jowú ìyá Esabod, ó ta yẹ́rìngì, ó ta á tì. Iṣẹ́ kó dìde kó tiẹ̀ ṣé mo wà láì mí ní purọ́ fún yín, òun ní mi lè stand jù. Mo máa ń wo ìyá àbèjì lára ẹ̀ pé ṣé lèyí stupid ni?
Ó ga o.
Ó rí ìyá Ìbàdàn ni. Ìyá Ìbàdàn ti move on.
Tipẹ́tipẹ́.
Ó rí ìyá Ìbàdàn àti Adé Buhari ni.
Wọ́n ti lọ.
Gbogbo ẹ̀yin bẹ́ẹ̀ yẹn, age group ní gbogbo wọn ti lọ, ìwọ́n dẹ̀ ṣe sọ̀rọ̀ èdè ewu lábẹ́ ìyá Esabod. Mi ní kó bá ìyá Esabod jà o, kó máa dá sí ṣò tí ò kàn yẹn, òun ni mi lè stand lára ẹ̀.
Kóun náà di worldwide bíi tiwa báyìí.
Bẹ́ẹ̀ ni.
Ó di TV bíi ti sister wa.
Ṣẹ́rí Ó lè wà pẹ̀lú bẹ́ẹ̀, ó lè wà lọ́dọ̀ ìyá Esabod, kó má ṣe nuisance show, kó má pè wọlé, kó má ṣe ọmọ ọ̀dọ̀, kó má máa sọ pé ó ń jí sòrò ìyá Esabod. Kí ló fẹ́ jowú lára ẹ̀? Kó ẹ mọ̀ pé mo tẹ́ ẹ pé gbígbà
Cabinet, blue cabinet ẹ̀ là ń jowú. Àti red TV ẹ̀, àmì fridge.
Kó má tí ì ṣe show ni. Ẹ wo gbére ẹlẹ́nu bẹ́ẹ̀, abúra jẹ̀bi atókù má kó amọ̀nà òun má lọ. Very ó dàbí ọlọ́run bí ọrùn tọ́kí. Wọ́n bú ọmọ Esabod kò jáde, èyí tó kàn ló dá sí. Abóra jẹ̀bi, ẹni tó yẹ pé tẹ bá fa skin ẹ̀ báyìí, gbogbo ẹ̀ máa tá, ó máa já bútẹ́bútẹ́ ni. Ṣé òun gan máa bí òun yẹn á máa bí ọ̀kan pé ọ̀kan ń lo cream?
Èmi ti rí ìpò pupa ni.
Pupa òṣìwò yẹn yóò bó ṣe rí ni, very ugly thing. Ó tún lo filter, ó tún ugly síbẹ̀ náà ni. Wọ́n ń bọ́ ọmọ Esabod, òun bọ́tà kò gbú tí Dọ̀kásì tí òkun ẹ̀ òun ló ń dá sí.
Ẹ mo ṣe ń gbà tiwa náà nìyẹn.
Ẹ wo tọ̀dọ̀ yín náà, ẹ dá sí, ó ń bú yín ló ń bú yín bọ̀. Idiot, ó máa fi wẹ ẹ̀wẹ̀ yín. Ṣé ní gbogbo àwọn tó tiẹ̀ ń bí yín lórí Facebook, ó máa ń dàbí kí n gbá wọn létí ni. Ṣé wọn ò mọ what it is to be a US soldier ni?
Èmi ni màá tẹ̀wá dáwọn yẹn lóhùn ṣá, Ọlọ́run má jẹ́. Ẹ̀rí gbà tí.
Mo ní àwọn family tó wà nínú army, mo mọ what it takes láti jẹ́ US soldier. Mi ní purọ́ fún yín. Mo ní ọmọ tó gbàbẹ̀ kọjá lọ Missouri láti lọ ṣe graduation ẹ̀. Ó ní security tí mo gbà nígbà tí mo wọ̀ bí yóò gbé jáde níbi tó ṣe security mọ́ mi lára dé. Nígbà tó gbé bá ó gbé gbogbo data mi jáde ni. Mo fẹ́ wọnú base wọn lọ ṣe graduation ni o. Mo lọ ṣe kankan bẹ́ẹ̀, ọmọ mi ló fẹ́ ṣe graduation, mo fẹ́ wọ bẹ̀ lọ́lẹ̀ o. Lọ gbé gbogbo gbèsè ayé mi jáde kí n tó lè wọlé. Ìwé yẹn gbére yẹn, ó wá ń bu yín jọ́ tó tẹ̀ ń bí, mo fẹ́ lọ gba létí mi tó wà ní.
Facebook kò mà jẹ́ kẹ́lẹ́gbẹ́ mẹ́gbẹ́.
Ikú tí ò tiẹ̀ kún ló ń dá sí. Ẹ wo, wọ́n ń bọ́mọ ẹ̀, wọ́n ń bọ́mọ ọ̀gá ẹ̀ lọ, wọ́n náà bọ́mọ ọ̀gá ẹ̀ sùn 50 times nínú Lexus, kò rọ́rọ̀ sọ sí yẹn. Ó máa sá wọlé, kò yàtọ̀ sí èkúté ẹ̀ sá, kò yàtọ̀ sí èkúté Dorcas. Nǹkan tí ò kàn ló máa sá wọlé bí èkúté abúra jẹ̀bi. Ẹ mọ àwọn ẹdìyẹ kan wà tó ti bó lọ́rùn, ẹdìyẹ abó lọ́rùn yẹn.
Ah, mo fẹ́ kọ olórin kan tó máa ń kọ ọ̀gbìn kan rántí ẹ̀dìyẹ.
Bó ṣe rí gangan nìyẹn.
Ah, ó ti gbàgbé.
Bó ṣe rí gangan nìyẹn.
Olórin kan tó máa ń kọ fún àwọn ẹ̀dìyẹ abólọ́rùn yẹn gbà yẹn, mo ti gbàgbé.
Bóun ṣe rí gangan nìyẹn, bí ẹdìyẹ abó lọ́rùn
Ẹnìkan náà sọ yẹn, mo fẹ́ kọrin yẹn bọ̀, ó tún sá lọ lórí mi. Nínú ẹ̀ṣà wọn kọ síbẹ̀ pé ẹ̀dìyẹ abólọ́rùn so bóyá so lóòlò ni àbí.
Bó ṣe Wẹ́wo, tó bá dàbí pé mo parọ́ mọ́, ẹ lọ gbé píṣọ ẹdìyẹ abó lọ́rùn, kẹ gbé píṣọ ẹ̀ sẹ́gbẹ̀ẹ́, kò yàtọ̀ sí wọn.
Ó ga.
Tó jẹ́ pé wọ́n á ti bó lọ́rùn, wọ́n á ti bó nídìí yẹn, wọ́n máa ṣe jẹ́ńjẹ́ńjẹ́, kò ní kankan aṣọ skin tó wà lára kíní fẹ́dà ara wọn yẹn ò dẹ̀ ní pọ̀ mọ́ yẹn, kò yàtọ̀ sí Yínká ké Adére láàbí kílẹ̀ tí pè, kò yàtọ̀ sí ẹdìyẹ abó lọ́rùn. Ikú tó kún ló máa dá sí.
Kò tiẹ̀ fẹ́ grow up ní gbogbo ayé ti grow up nínú Facebook fracas yìí. Òun ò fẹ́ grow up. A máa jowú yẹn, bẹ́ẹ̀ ló máa jowú ìyá Àbàdàn yẹn náà nìyẹn. Ṣé ìyá Àbàdàn ló bá yé ẹ̀jẹ̀ ni? Instead kó wo rẹ̀, kó gbé rẹ̀ sí position bẹ́ẹ̀ yẹn, kó gbé rẹ̀ síbẹ̀. Nǹkan tó kàn ló máa dá sí. Starboy ó fa Anna, ó fa tuurutu, kò dá sí. Ó gbẹ́rù wọlé bí ẹ̀dìyà bọ́lọ́run, bí èkúté tójò ti gba, òjò ti pa, tó sá wọnú èkúté.
Eré wa bá la lè bá Starboy pò ó. Ọwọ́ tí Starboy gbé wá ní táìmù yẹn, rí pé gbogbo àwọn tó fẹ́ fèsì Starboy wọ́n dákẹ́ ni. Ká ní pé àwa sì wà ń bẹ̀ sí ni, àmàbà ta tán. Àmàbà kò tán. Wọn ò bọ́mọ náà rí.
Gbogbo wọn lè bá ta tán. Egbò tó wà ládùúgbò yìí náà tó ń pè ní Ìyá School, ìyẹn dàbí iṣu burúkú, iṣu ẹmọṣu jẹ̀bú yẹn. Ta fi ń ṣèfọkọrẹ́ jẹ̀bú bí ẹ ṣe rí nìyẹn.
Ọlọ́run ṣàánú wa jẹ́.
Ṣé mọ̀ pé iṣu jẹ, ṣé mọ̀ pé iṣu ìfọkọ́ ó máa rí gbágun-gbàgun ní bákan, ìyẹn ò yàtọ̀ sí. Gbogbo wọn gbẹ́nu wọn dákẹ́, wọn jáde bọ̀yì tó kàn wọ́n sì lọ ń dá sí.
Àwọn dá sí o, wọ́n dá sí o. Ah.
Ètò kan wọ́n sì ni nígbà tí ọkọ ìyá wọn Starboy dẹ̀ bọ́ta tó ń ṣe ṣòfò, ìyá dẹ̀ sì ṣe ṣòfò ìyá, ó yìí ṣe ṣòfò ìyá yẹn dọ̀là.
Ṣé Starboy?
Lórí Instagram bẹ́ẹ̀, ó yìí ṣe fún dọ̀là.
Ẹ̀ẹ́, àmọ́ ṣé pọ́ ti stop? Mo rí pọ́ ti bẹ̀, ó ti stop ní ṣá.
Ah ah, ó sì fi ń palẹ̀ kọ̀ọ̀kan. Ọba arọ́ ń kọrin fún ìyá wọn lójoojúmọ́, wọn ò rí kankan sọ sí.
Mo jẹ́ ìrara mi, àwọn méjèèjì yẹn náà wọ́n á ti gba nọ́mbà lọ́wọ́ mi. Ah!
Máa jí.
Ó kàn lọ ṣẹnu gbányàmàyà sí mi ni.
Èyí tó kàn wọ́n ló ń dá sí. Àwọn méjèèjì wọn ò lè grow up, wọ́n rí jákàjà kó tẹ̀ ṣẹ́tẹ̀rẹ́ di ìyàbọ̀ lọ́rùn yẹn, mi ò lè stand ẹ̀ because kò mọ rẹ̀ lágbà rárá, kò mọ rẹ̀ lágbà. Ó dàbí ẹ̀dìyẹ tójò ti pa tó máa sá wọnú ilé tójò bá rọ̀, tó máa bọ́ta, tó máa rí ara ara òun náà máa búyàn. Idiot burúkú, wọn ò ní wọ́n ti wọn àwọn lẹ́nu yẹpẹyẹpẹ. Mọ̀mí Esabod máa bá àwọn tó ń bú Dọ̀kásì lọ, torí dìmọ̀ tó bá ń bú wọn, dìmọ̀ lọ máa jáde. Mo mọ̀ pé wọ́n gan ò fẹ́ sinmi fún Dọ̀kásì, ìyá Esabod, mo mọ̀ bẹ́ẹ̀. Má jẹ́ kó sinmi lọ́rọ̀ Esabod tó ọlọ́rọ̀ Dọ̀kásì. Tó bá sinmi lọ́rọ̀ Dọ̀kásì, wọ́n padà bọ̀ sọ́rọ̀ Tina.
Wọ́n padà bọ̀ sórí ránà nìyẹn o. Rárá, bá wọn tó lọ báyìí o.
Má jẹ́ àti Anna, má jẹ́ kó sinmi o. Mo mọ̀ pé wà bíbá ìyá Esabod tó mọ̀
Má jà sí mi jọ o. Orí tábà ti rí ṣòṣe. Anna ò sèfù o.
Mọ́mí Esabod, ṣó mọ̀ pé mi kúkú ń bú ẹ? Ó jẹ́ kó ti rí i pé mi èmi kan ti máa fi bú yín mọ́. Mo advice yín ni o. Tẹ́ bá jẹ́ kó pẹnu jẹ́ lọ́wọ́ ìyá àbèjì, wọ́n ń pọ̀ padà lórí Anna o. Tètè tún bọ́ta lálẹ́ kó tún gbogbo àwọn tó ń bú, tó ń support ìyá àbèjì, sódà wọ́n á tún lè jáde fún Dorcas lọ́la.
Bẹ́ẹ̀ni.
Wọn ò ní gbẹ́nu lọ sọ́dọ̀ Anna. Mo dẹ̀ mọ̀ pé wà lórí, mo mọ̀ pé wà níbi tó ti ń kọ káàdù lọ́wọ́.
Ọlọ́run kó ṣàánú wa pọ̀ lọ́sàn.
Mo mọ̀ kó wà níbi tó ti ń tọ káàdù pé ọlọ́mọ jẹ́ kọ́ títí Anna, ọlọ́mọ jẹ́ kọ́.
Ìgbàgbé kó ṣe wọ́n, ìgbàgbé kó ṣe. Anna, Anna, bọ́ síbí, bọ́ síbí, bọ́ síbí. Prayer bẹ̀rẹ̀. Ìgbàgbé, ìgbàgbé, jẹ́ kó ṣe wọ́n, jẹ́ kó ṣe wọ́n.
Mọ Màmá Esabod, ó tọ́ mo sọ fún yín, mo mọ̀ pé wàá gbé ìtẹ́ ìṣe lọ́lọ́. Màmá Esabod, ẹ ṣe máa pé ẹ kúkú máa gbé mi mọ̀ kọ́ ti lè fi bú ìyá yẹn torí ìyá yẹn bòòdù.
Màmá Esabod.
Màmá Esabod tètè tún jáde lálẹ́ yìí.
Ó tún ti jáde.
Kó tún sọ̀gọ́ọ̀tì Dorcas sódà àwọn ẹgbàgbọ́ yìí mi ká tún lè jáde àti bàbá ìyá tó bá jẹ́ kó panumọ́ lọ́rọ̀ ìyá àbèjì, wọ́n padà bọ̀ lórí Anna o. Ṣé o mọ̀ kékeré ní Anna yìí?
Wàhálà dé o.
Tètè tán kájú ẹ kó jáde.
Mo jáde bó ṣe máa ń jáde, mo dẹ̀ mọ̀ pé náà dùn tó ṣẹlẹ̀ sí Dorcas. Torí Dorcas ẹsẹ̀ ọ̀yàn lè ní àwọn ò fáwọn àgbà kankan, àwọn òjò burúkú yẹn ṣe mọ̀ pé kò rí yẹn ṣe fẹ́ lẹ́jọ́ mẹ́ta yìí. Ṣe mo ṣe máa wọ ìkẹjẹ fi ilẹ̀.
Òun àti Dorcas, ẹnìkan ló máa para wọn náà méjèèjì. Ẹnìkan ló máa para wọn nínú àwọn méjèèjì. Ìṣẹ́dá kí Dorcas yí lọ́rùn ni àbí kó nǹkan yí Dorcas lọ́rùn. Oòduà ń kí yín.
Yínká.
Bàbá Oòduà ń kí wa lọ́wọ́.
Unlimited Ẹ̀pàpọ̀ Yínká.
Bàbá ni bàbá Oòduà.
Original marine officer.
Oòduà gbé wa sá o.
Bẹ́ẹ̀ pàwé kan. Wọ́n ní odò kékeré alákàntì lè fi po.
Àmì ìmọ̀ yẹn o.
Tó bá di àgàdàmàdà tán, ó máa gbá lákàn lọ ni.
Ó yé mi.
Tàbí odò kékeré alákàntì lè ṣeré, tó bá di ńlá tán, ó máa rú lọ ni.
Pátápátá.
So kékèké kékèké nísìnyí ó ti di lámà, ó ti di lámà dọ́kà lọ́rọ̀ báyìí. Ó dẹ̀ jẹ́ kó gbé lọ ní sẹ́ǹsì pé n tó mú wọn tí olówó sí múlé, àwọn tó ọlọ́pàá ṣiṣẹ́ Nàìjíríà.
Wọ́n ṣiṣẹ́.
We have good one among them, we have bad one among them.
That's true, sir.
But the good one máa bẹ̀rẹ̀ ọ̀rọ̀ káàsì pé kí lẹ̀sẹ̀ tọ́ mi ṣe. Bẹ́ẹ̀ olójó máa gbé sódó mú sáàgì yẹn, ó ti ń lọ́jọ́. Ó dẹ̀ kó lóye tó báyìí tí a sí níbi kan ókè. Tí bá gbọ́ purọ́ mọ́ sọ́jí ní sẹ́wọ̀n ni.
Kò ní lọ o.
Àbí kò sáà sọ́jí lóbòdò oníṣọ́ọ̀bù ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Sọ́jí kàfẹ́nu sí pé wọ́n jẹ́ sún ní. But for the fact pé bá sọ́jí ò support ẹ̀ mọ́ tó fa wàhálà.
Bẹ́ẹ̀ni.
Tí ó lórí pé tá a bá ń gbẹ́ kòtò táwa kó jìn, ká gbẹ́ wọn bá.
Bẹ́ẹ̀ni o.
Gbogbo pásítọ̀ fáwọn èèyàn tó fẹ́ fún tó fún sí àníṣinmi olówó bounce back lára ẹ̀.
Bẹ́ẹ̀ni o.
Ìyẹn mẹ́rin ló ń jà fún sí.
Kò sí o.
Ọmọ yẹn ò tijú ẹni bọ̀ láyé ẹ̀ tó wá. Kẹ́ máa gbọ́ bá wa Kẹ́hìndé Abóríṣàdé.
Mi gbọ́ rí.
Wọ́n bú sísá wa kan Àyìnkẹ́ Ọlábísí ẹ́. Èyí á tiẹ̀ wo pé ṣé Erelú gan ìyálóde ṣé kò ti fún wọn rí ni.
Ó ti fún wọn rí.
Lọ́sọ pé káwọn afẹnu kọ́ ọlọ́mọṣọ́ alẹ́gùn inú òwò.
Àmì o.
Sọjú rẹ̀ wọn lọ́dọ̀ ni kò yẹ fún ẹ fún un jẹ́ ẹ̀.
Ẹ fún ọjọ́ o.
Ó máa tún ní dáàbò máa jẹ everything. Ṣùgbọ́n bí tó lọ Nàìjíríà yẹn, agbẹ́ etí ara ẹ̀ tí ò rí tó gbọ́. Torí àwọn ọmọ ìtọ̀ tó ń kọ́ bó ṣe tọ̀. Báwo ló dáa fi kókó?
Afúnra ní
Kókó rẹ̀ ló pàdánù torí pé wọ́n ní bẹ́ẹ̀ sì lókè jù ọ̀nà ìbejì. Aláàbọ̀ ti jọ lọ́gbọ̀n.
Bẹ́ẹ̀ni o.
Ọjọ́ ọbẹ̀ tí a bá ní kò sí Àbújá báyìí. Ẹ wá ní pé tó bá ṣe ẹ̀yẹ ẹ̀rẹ́ ní bá yẹ o, wọ́n bẹ̀ ṣẹ̀ lọ.
Afúnra ní fọ̀tí olóyìn kò ní mọ̀gbà tó jó òun máa pa kọ̀nàkọ́nà.
Ọlọ́run kò ṣàánú wa o. Ìfọ̀tí olóyìn dẹ̀ ní lóòótọ́ àti gba tí tọkọ tó mọ̀ pé yé mosquito dà, mosquito tí mo fẹ́ gbádà. Kí ni ẹ̀kọ́ fọ́ ní sá? And that is part of Naija. Bó ṣe é ṣe kó jẹ́ pé ńgbà tó nǹkan kọ́kọ́ lọ sí ẹ̀wọ̀n alágbọ̀n yẹn, kó ti gbá etí ara ẹ̀, kó ti gbé etí ara ẹ̀ lu, kó wé pé yé, tí bá tún padà sẹ́wọ̀n Nàìjíríà yìí, ǹjẹ́ kò ní dàbí pé òun fẹ́ kú báyìí? Ọmọ tó fẹ́ kàn jẹ́ pé ó tóbi tẹ́lẹ̀, tó jẹ́ pé orísun ẹ̀jẹ̀ mi nìtú ni. Ṣáṣeéṣe ẹ́ ṣáṣeéṣe wọ́n ló ń bú bàbá dé. Àbúrò mo mọ̀gbà tó tẹ̀ bú bàbá Bóríṣàdé ná ẹ́, mo mọ̀gbà tó bú bàbá ń bàbá. Àwọn ìyá kìsẹ́ẹ̀tì àwọn yẹn ọ̀jọ́ ẹ lójú fi wọ́n ta yín sọ̀rọ̀ sẹ́ni everybody anyhow. Òun ṣe fracas tó lọ́pọ̀ lọ́nu. Ó mẹ́pọ̀ rí àwọn àgbàlagbà yẹn kan pàápàá gan bọ́ọ̀bà ṣépè fún yàn, ẹlẹ́dàá wọn gan á ṣẹ́ èpè fún yàn. Ìwọ rí kí n bá wọn bọ́ àgbàlagbà kan bí ẹ sábọ̀dù kan tá a rò pé ó dàgbà, bá a ṣe ṣépè fún sìn orí ò lè mú mi. Kí ló fà nípò ló kọ́kọ́ ṣe? Kò dẹ̀ ṣe sí mi, ó ṣe sáwọn sísẹ̀dá àwọn ọmọ ẹ̀ ni. Tó bá ṣe ṣe padà fóun sìn, nǹkan kan lè ṣe wá. Àbàtà àwọn bàbá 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 tó jẹ́ kọ́kọ́ ra comment kan bá wa ṣeré, kán dẹ̀ padà síbi tán jókòó sí. Ìyẹn nìwọ́ rí pé ẹni tó wọ́n ti ń tẹ̀ lábìkẹ́ ló wá mú wọn hánu. Ò sọ̀rọ̀ ẹni à ò níṣe tí gbogbo ìyá wa ń jẹ́ ń sìn. Orágbà kan kó bẹ́ẹ̀ dá sí. Sórí àgbàlagbà kan kó bẹ́ẹ̀ dá sí, wọ́n ti mọ̀ ẹ́ pé ò bẹ̀rù àgbà. Ẹni sọ ní àdèmí ó ní mo bẹ̀rù àgbà.
So you're in love with a bottle of lotion.
Ó ní mo bẹ̀rù àgbà. Àìbẹ̀rù àgbà ni ò jáyé ọgbọ́n ẹlẹ́gbẹ́ mo ní mo bẹ̀rù àgbà o. Àgbà ń bọ̀ wá kàn ẹ́ òhe. Ẹ olórí kan ló kọ bẹ́ẹ̀, jẹ́ kí mo bẹ́ẹ̀ mọ̀. Ó bá gbọ́ orin yẹn dáadáa ni ẹ Dorcas, wàá rí pé gbogbo iṣẹ́ ibi tó ti ṣe sẹ́yìn, gbogbo ìwà ìkà tó ti ṣe sẹ́yìn, gbogbo aburú tó ti ṣe sẹ́yìn, gbogbo pé kọ́kọ́lọ́kọ́ àbí kọ́mọ ọlọ́mọ kó lọ mọ́kọ ẹ̀ wá ní Nàìjíríà kó bá a dàrú, kẹ́ni ẹlẹ́ni kó lọ múyàwó ẹ̀ wá ní Nàìjíríà kó jẹ́wọ́ náà máa sọ pé ó dàrú, gbogbo ẹ̀ ló wá fìyà ń jẹ nísìn. Ó tún wá kéré bí ó tún wá kéré, ó tún wá lọ́pọlọ pé ah, àwọn kan wà tó ń pè lágbà ń gbò jẹ́ pé ìyá ẹ̀ ò jẹ́ lójú náà anyway. Tàwa ní jẹ́ bàbá, ta ló wá ń jẹ́ bàbá pupa? Ó ṣe má ṣe wá ní gbẹnu gbọ̀ngbọ̀ngbọ̀ngbẹ kó wá máa sọ̀rọ̀ sírò àwọn bàbá tí wá ń bí. Ó ṣe má ní ṣẹnu ẹ gbọ̀ngbọ̀n kó rí bàbá Bóríṣàdé kó ní báwo ni. Nígbà tó jẹ́ wọn kọ́ ẹ, àwọn ọmọ olórí burúkú bíi tiẹ̀ tó jẹ́ pé àwọn sóṣà yìí ló kọ́ yín, tó jẹ́ pé wọn ò kọ́ yín lẹ́kọ̀ọ́ gidi. Kò lè gbé, kò lè yà mí lẹ́nu fún ẹ. Adébísí wèrè kò tí ò kọ́ ẹ dáadáa ni. Ìgbà jẹ́ pé yẹn kọ́ ẹlẹ́kọ̀ọ́ lé ni kò yóò ṣùgbọ́n arúrú bàbá Bóríṣàdé wà tiẹ̀ lanu pé come over here láì ṣe pé ó máa forúkún ẹ méjèèjì kúnlẹ̀. Ah, Facebook yóò máa jẹ́ kéèyàn ọmọ ẹgbẹ́ o. Facebook tí kò jẹ́ kéèyàn ọmọ ẹgbẹ́. Ìgbà míì tó bá ṣe ṣóòbá máa wò pé olórí burúkú olùṣìwò ló bí wọ ọmọ yìí tí ò kọ́ ẹlẹ́kọ̀ọ́ lé níwọ̀ ọmọ Yorùbá. Wọ́n ṣe fracas, ó mọ̀ pé fracas gbọ́dọ̀ ní limit. Wọ́n ṣe fracas, ó mọ̀ pé èèyàn gbọ́dọ̀ fọpọlọ ṣe. Ẹ sábọ́ọ̀lù tó lóun òde òun lọ Nàìjà, ojú lásán ló pé ni. Ó bá dé Nàìjà wọn á gan ni, wọn á wakọ̀, wọn á gan. Nàìjà tó jẹ́ pọ́n lè mú yàn kọ́ṣù tó ń tàn lẹ́ni níta gbangba tá a dẹ̀ lọ. Kí ni mò ń sọ? Nígbà tí mo wà lóṣù, wọ́n wọ bí ibi tí bí àwọn kẹ́gàìtì, wọ́n dẹ̀ yìnbọn fún bẹ́ẹ̀ fún yàn bẹ́ẹ̀ lọ́sàn-án gan, wọ́n dẹ̀ lọ dèní.
Ìyẹn ni wọ́n dúró sí kinní kan ló wà ní UK ló ń ṣẹnu mọ́yànmọ́yán sáwọn ẹni ẹlẹ́ni, láwọn tó jẹ́ pé wọ́n á rà ẹ̀, wọ́n á rà yẹ́ ẹ̀ mọ́, wọ́n á mú bàbá pupa gan, wọ́n á rà á mọ́. Àmọ́ ti wà lórí online, ọpọlọ ò wá pé dáadáa kó wé pé ah, tí bá ń bú gbogbo èèyàn, bí Ṣàngó ẹ̀ bá ń pàràbà ni, tó bá ń fa ìrókò ya, àwa jẹ́ bíi ti gí ńlá bàbá Boríṣàdé. Kò dìgbà tí wọ́n ṣépè fún ẹ pé képè tó jà ẹ́ ń túwé tẹ̀yìn ọmọ kókòkó yóò mọ̀ nìyẹn. Lórí àwọn bàbá wọ̀nyẹn, lórí àwọn bàbá wa, bàbá Oòduà, kò dìgbà tó ń ṣe èpè fún ẹ képè tó jà ẹ. Ọpọlọ ní gbogbo kinní yìí. Kí ni mo sọ? Ọpọlọ ní gbogbo kinní yìí. Ẹ̀yin ti mú fracas yìí pé kó bíi pé káyé ẹnìkan bàjẹ́, kẹ́nìkan kú. Ọpọlọ dẹ̀ ní kinní. Àwa náà ṣe fracas, àbọ̀tá fọpọlọ sí, à ń fọpọlọ sí. Nígbà tí mo gbé ti rádaràda kí fẹ́ wá tí mo gbé jáde, ṣé orí kí n tó ṣe show, mo ti chalk gbogbo nǹkan tí mo máa chalk débi pé tẹ bá tẹ̀ ní ẹ fẹ́ lọ report, púpọ̀ nù wọn, púpọ̀ nù ẹ̀ ó ti wà lọ́dọ̀ wọn. Nísìnyí tí Akínfẹ́ wá tẹ̀ tó wá wáyé, ó tẹ̀ wá jẹ́ kó easy fún mi. Ọ̀gá pátápátá máa lọ bá ẹ tún wo ẹ, èmi náà máa ṣe báyìí, máa ṣe báyìí o. Gbogbo ẹ̀ làwa náà ti a ti prepare kó tó di pa Akínfẹ́ wá dí wá. Mo máa ń sọ bí mo ní pé ẹ ti serve sí mi lọ́wọ́ kó tó di pé wá. Mo máa ń sọ lẹ́yìn bí láìmọye gbà ni pé tẹ bá lẹ fẹ́ wá síbi iṣẹ́ mi, ẹ ti serve sí mi lọ́wọ́. Ń tẹ́ ẹ ṣe tẹ́ fi serve sí mi lọ́wọ́, lèmi ò sọ fún yín. Nígbà tí yẹn náà dé, of course, ó wá report, ó dẹ̀ purọ́ sí irọ́ ìgan ló tẹ̀jẹ́ kán wá wò ó pé káwọn tẹ̀ wò bí káwọn tẹ̀ wò ó ní pé ṣé lóòótọ́ ni mo sọ bẹ́ẹ̀. Ó ní pé mo sọ pé màá gbébọn, màá fi pa òun. Ní tó jẹ́ kán tẹ̀ pè mí nìyẹn pé àtọ́ bá jẹ́ pé lóòótọ́ wá o bá report àwọn kìíní, but statement yẹn ò gbọ́, kò yẹ, kì í ṣe nǹkan tó yẹ kó gbọ́dọ̀ sọ síyàn ipò máa jẹ mọ̀ bíi pé mo threat life ẹ̀ ní ló fi jẹ́ kán tẹ̀ fi pè mí gan pàápàá. Ẹ ti serve sí mi lọ́wọ́. Wàláì, mo máa sọ, kì í ṣe ni mo ń sọ, kì í ṣàná àní níbi iṣẹ́ mi yẹn, ẹ ti serve sí mi lọ́wọ́. Ìwé ó tẹ̀tù wáyé sì bàjẹ́bàjẹ́, ìwọ tó tún jẹ́ pé ẹ ń jalè lójú méjèèjì, ẹ ń jalè lójú méjèèjì. Owó Fọlá a ò rí, kàkà ká rówó Fọlá, ilé àlùjọ là ń rí. Kàkà ká rí ohun tẹ́ fowó Fọlá ṣe, stúdíò àlùjọ là ń wò. Ìyẹn ti ya gbá yín tiẹ̀, mi mo wá bá a wí náà. Ẹ bá ń gbá àlùjọ, máa gbá wọn lọ. Gbígbá ẹ̀ yìí máa ń tẹ́ wà lọ́rùn. Àlùjọ máa gbá wọn lọ, àlùjọ ìwọ máa gbá wọn lọ. Ṣe báwọn lógọ̀ tán wókó kiri? Ṣe báwọn lógọ̀? Ẹni bá ti sọ pé ajá aṣọ àgbárùn ni, nígbà bá máa fi dọjọ́ wájú, òun náà di alákìísà. Dàkásì tó ń bú ajá, tó ń bẹ́ran, tó ń bú kòkò bàbá ṣáṣùn, ẹnìkan kan ò jọ lójú nísìnyí kọ́. Ẹ rò pé tó bá ráyè padà sí lọ sí UK yẹn, ẹ rò pé kò ti ní jádànù. Wanted tán gbélé lórí. Ẹ mọye èèyàn tó ti bá sọ̀rọ̀ ibi tó jẹ́ pé kábàyàn. Mo fẹ́ lè sọ pé ọmọ nǹkan ní dementia tàbí kó ní bí autism, Down syndrome. Down syndrome yẹn náà tún máa tú pẹ̀lú, because gbogbo kinní yẹn ó máa fún yàn ní, ó máa affect brain débi pé èèyàn ní think right. Tí gbogbo èèyàn bá ń think sí bíbá yìí pé ok, jẹ́ ká gba bí á change, á think sí another way. Mo fẹ́ lè sọ pé kinní yẹn ló ń affect ẹ̀. Down syndrome yẹn ó ń bàjá gidi gan. If not ni kò yẹ kí kó sọ fún pé wanted kó dẹ̀ sì dúró sílùú yẹn kó ló ń ṣe show. Gbogbo àwọn tó wá súnmọ́ ẹ tó ń sọ fún ẹ pé lọ declare rẹ, lọ declare rẹ, lọ sọ́dọ̀ àwọn ọlọ́pàá. Àmọ́ èèyàn tó ti advice ẹ o wípé kí ló ń hide fún, ṣó pàyà àbèjì lóòótọ́ ni? Ṣe mọ̀ pé kò ní lè sọ pé òun ò pa apani? Báwo ló ṣe fẹ́ sọ pé ẹ excuse me sir, Lóòótọ́, ńgbà kan, ńgbà tí wọ́n ní pé àwọn ọlọ́pàá yẹn tán wá ní kí lọ mú ìyá ìbejì wá, mo wá wí pé, ah, ìyá ìbejì tó bá lọ jẹ́wọ́ pé mo gbé ọmọ, ẹ̀wọ̀n mi màmá gùn ni. Mo ṣe ní pé kọ́kọ́ ẹ̀ yí lọ́rùn nìyẹn. Àwọn mọ̀, ó ti lè máa rò bẹ́ẹ̀. Mo ṣe ní kọ́kọ́ ẹ̀ yí lọ́rùn nìyẹn. Mo wá fún ọkọ ẹ̀ ní 2 million. Ó wá ní mo ṣe ṣe mọ̀ pé àti sọ yẹn jáde alágbára díẹ̀, torí tí kì bá ṣe pé mo nǹkan tó pàyà ìbejì ni, wọ́n lò pààyàn kó wá ní ọjọ́ ó dẹ̀ sá lọ. Ó ti fi wọ́n pé ọmọ kó tó pa nìyẹn. N tó ń sọ fún gbogbo èèyàn ni, n tó kò kàn yé wọ ni, kò kàn yé ẹni. Sọ́ọ́ni bó ṣe yọjú sáwọn ọlọ́pàá yẹn, ó ti jẹ́ kó mọ̀ pé kí gbogbo èèyàn bìlíìfù pé lóòótọ́ ló pa ọmọ yẹn. Nǹkan méjì náà gbọ́dọ̀ fi lọ̀ mí bí mo ṣe wà yìí. Máa bọ́ síta lẹ́sẹ̀kẹsẹ̀ ni. Ó lè à mo gbọ́dọ̀ jáde, kò sóńtọ̀ ọ̀hún. Àwọn tó bá jẹ́ pọ́ tí wọ́n ń sọ lemọ́lemọ́ bíi tó lójú dúdú o. Hello.